Làgbà, ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe làgbà, kò síbi tẹ́ ẹ dé lórílẹ̀ àgbáyé o, ìṣẹ̀ṣe làgbà. Ẹ dé Arab
continent, ẹ ó rí ìṣẹ̀ṣe làgbà. Asia continent ń kọ́ o, ìṣẹ̀ṣe làgbà. Europe lápapọ̀ ń kọ́ o, ìṣẹ̀ṣe làgbà. Africa continent tíátíá, ìṣẹ̀ṣe làgbà. Gbogbo ọmọ ìṣẹ̀ṣe, ọmọ Òdùà, ọmọ káàárọ̀ òjíire àti gbogbo ojúlówó ọmọ Yorùbá, gbogbo babaláwo òtítọ́, ìyánífá, ọlọ́ṣun, oníṣàngó, àwa ọmọ èṣù láàróyè, ọmọ Ògún, ọmọ Bàtálá, ọmọ Iyemọja, àti gbogbo ìṣẹ̀ṣe kárí ayé, á kí gbogbo ọmọ orílẹ̀-èdè Yorùbá tó wà nínú Nàìjíríà àti gbogbo ìlú tí wọ́n wà ní gbogbo àgbáyé pé a kú ọdún ìṣẹ̀ṣe tòní. Èdùmàrè yóò jẹ́ kí a ṣe ọ̀pọ̀ rẹ̀ lókè èèpẹ̀. Ọdọọdún ní sápó ń rúwé, ọdọọdún àárọ̀ mobì lórí àtẹ. Pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Elédùmarè, àwa láti kí yín kú ọdún ní ọdún tó ń bọ̀. Àwa ń fi àsìkò yìí sọ fún Adégbọlá Òkìkígbèmí Abdulazeez, aka Tani Ọlọ́run, wípé digbidigbi, tọkàntọkàn, tìfẹ́tìfẹ́ ní gbogbo àwa ọmọ ọkọ ọmọ káàárọ̀ oòjíire nílé lóko àti lẹ́yìn odi wà lẹ́yìn rẹ̀. Àwùjọ ọmọ Yorùbá ti Clubhouse lábẹ́ àṣẹ olùdásílẹ̀ Àkàrà Oògùn àti àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn ti ẹgbẹ́ ọmọ Odùduwà ti Clubhouse, tí ìyá wa ọmọ ọba Ṣẹ́kẹ́ Ògùn jẹ́ olùdásílẹ̀, Abọ́sẹ̀dé ọmọ wọn ní Ìkàràmù, Ọ̀ṣunkẹ́mi ti bàbá lọ́mọ, Ajéwọlé ọmọ Alápẹ̀rù, Adémàmà, ìyá òrìṣà, ìyá ará ẹ̀là, ìyá wa Central Office, Akíkanjú Ẹgbẹ́yẹmí, ẹyinjú tó ń jẹ́ Olúwakẹ́mi, Yèyé Àbíyò, Ìyánífá, Ẹniọlá Solomon Májà, Àwíṣẹ́bógúnbẹ̀, bàbá wo Ògúnṣọlá, bàbá wo Awógbilé ti ìlú Abidjan, bàbá wo Ọ̀pẹ́ládé, Ifádáre Sẹ́ńtàkànjí, Olúwafúnmiláyọ̀ Noah, ààrẹ ti Think Yorùbá First, Èṣùbìyí Ìfàgbénga, ọ̀rá inú igi, àti gbogbo àwọn ọmọ àwùjọ Yorùbá pátápátá àti ọmọ Odùduwà, wọ́n ní kí n sọ fún ọ wípé ariwo ọjọ́ kì í pọjọ́, ariwo oṣù kì í poṣù, ìpékeré ló ń lékè omi, òsínbàtà sì máa lékè odò. Ìwọ Òkìkígbèmí Adégbọlá aka Tanilọ́run ni yóò borí àwọn ọ̀tá.
Bí ògo ṣe ń jẹ́ ti Elédùmarè, àwa láàbòrí ọ̀tá wa. Mo kí wa kú ilé, mo kí wa káàsán àti ní déédéé àsìkò tí a wà káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Mo ṣe ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yè, mo kí wa ní kí tọmọlúàbí, mo kí wa ní kí ọmọ káàárọ̀ òòjíire. Mo kí wa wípé a kú ojúmọ́ ti èní. Èdùmàrè á jẹ́ kí ara kó sàn wá, àárí bá ti ṣe àárọ̀ náà gbégbà. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti ń wọlé, ẹ máa bá mi like, kẹ́ máa comment, kẹ́ máa share, kẹ́ máa wò mí on live, kẹ́ máa comment. Ètò tòní lórí igi ọ̀pẹ, ẹ̀yin àáfàá Ìlọrin tẹ́ jẹ́ ọ̀tá Ta ni Ọlọ́run, mo ń fi àsìkò yìí rọ ìjọba ìpínlẹ̀ Kwara, mo sì ń fi àsìkò yìí rọ ìjọba àpapọ̀ wípé kán fi ojú sùnùkùn kán fi wo ọ̀rọ̀ Ta ni Ọlọ́run, torí pé òfin tẹ́ ẹ rí yẹn kò mójú ẹni tó ṣe é. Ẹjọ́ ti wà ní kóòtù, a ní fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ púpọ̀ torí pé ìjọba ti lọ́wọ́ sí i. A ó sì fẹ́ kí ìjọba ìpínlẹ̀ Kwara kán ṣe ojúṣe wọn ní ìlànà tó bá òfin ìlú Nàìjíríà mu. Ìlọrin kì í ṣèlú Fúlàní, a sì kì í ṣe àní gba òfin Sharia láàyè ní ìpínlẹ̀ Kwara. Tí ọ̀rọ̀ bá di ọ̀rọ̀ ẹ̀yin Fúlàní Ìlọrin, ẹ lè máa kóra yín lọ sí Sharia court. Ṣùgbọ́n a rọ ìjọba àpapọ̀ láti orí ìjọba ìpínlẹ̀ Kwara, Commissioner of Police Kwara, Director DSS Kwara àti àwọn agbófinró ìpínlẹ̀ Kwara wípé ọ̀rọ̀ Ta ni Ọlọ́run Òkìkígbèmí Adégbọlá Abdulazeez, aka Tani Ọlọ́run, ó ti di egungun tá a so mọ́ ajá lọ́rùn. Ajá ò gbúdọ̀ jẹ, kò sì gbúdọ̀ sọnù, torí gbogbo ìwádìí pátápátá, bí iṣu ṣe kú, bí ọ̀bẹ ṣe bẹ́, gbogbo ẹ̀ pátá la ṣe ìwádìí, gbogbo ẹ̀ pátá la ṣe ìwádìí. Ṣé wá rí ẹ̀yin aláìnímọ̀, ẹ̀yin àáfàá alátẹnujẹ, ẹ̀yin àáfàá elédì, ẹ̀yin àáfàá ajóògùn, ẹ̀yin àáfàá tẹ́ ń ra orí ọ̀bọ, tẹ́ ń já ewé gbégbé, òpin tiyín náà ti dé, torí pé a gbé ìgbésẹ̀ pẹ̀lú ìjọba àpapọ̀. A wàá la ọ̀rọ̀ náà yóò yẹra wa, torí pé káwa tó mọ̀ pariwo pé orílẹ̀-èdè Yorùbá ó dá dúró, a ti ní ìmọ̀ nípa Nàìjíríà, a ti kọ́ ẹ̀kọ́ nípa Nàìjíríà, a sì ti wá ìmọ̀ nínú Nàìjíríà. A ti mọ̀ wípé ìran tí àwọn òyìnbó àbí Lárúbáwá bá fẹ́ parun ni wọ́n máa ń ti ẹ̀sìn sí. Wọ́n wàá gbé àwọn kan kalẹ̀ tí wọ́n mọ̀ náwó lé lórí, tí wọ́n mọ̀ tako àwọn bàbá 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 ńlá wọn. Àwọn èèyàn wàá sọ wípé àwọn ń jèrè ọkàn àwọn èèyàn sínú Ìsìláàmù àbí sínú Christianity. Ìbẹ̀rẹ̀ àti pa ìran run òun ni ẹ̀sìn. Ayé tó lajú òun ni wọ́n ṣe ń dọ́gbọ́n gbé yín kalẹ̀ níjọ níjọ. Ṣùgbọ́n àyágbọ́n Ògúngbè gbọ́n, àyà ń tiro Ògúngbè náà ń bẹ̀rẹ̀. Afẹ́fẹ́ ti fẹ́, a ti rí fùrọ̀ adìẹ. Àwọn bàbá yín, àwọn àáfàá yín wí pé ayé ti kọjá ẹ̀, ojú ti là, atẹ́gùn ti fẹ́, àti rí fùrọ̀ adìrẹ. Ìran yìí ò ní gbà. Ìran tá a wà nú ẹ̀ yìí, àwa ọmọdé ìsàyè àsìkò yìí, a ní gbà. Àfi tẹ́ ẹ bá run, tẹ́ ẹ bá dẹni àná, orílẹ̀-èdè Yorùbá ò ní di ìtàn bó kò ṣe ń jẹ́ tìlédùmarè, torí pé ẹ̀sìn tí wọ́n fẹ́ fi run àṣà àti ìṣe. Ẹ jẹ́ kí n já sí kinní kan kí àwọn àáfàá ọ̀jọ̀gbọ́n àti àwọn tó nímọ̀ nínú wọn kí wọ́n já mi. Kéènì àti Ébẹ̀lì, ẹ dákun, àkọ́kọ́ ná, tá a bá ń sọ̀rọ̀ Kéènì àti Ébẹ̀lì, àbí tá a bá ń sọ̀rọ̀ Bíbélì, tá a ń sọ̀rọ̀ Àlùkùránì, àwa mọ ìtàn tó bí Kùránì, a sì mọ ìtàn tó bí Bíbélì. Ní Róòmù, àwọn Constantinople tí wọ́n ń kọ̀ǹtró ayé, àwọn ni wọ́n gbé ẹ̀sìn kalẹ̀ láti fi lè lò ó, láti fi lè darí ayé, láti fi lè run àwọn ìran kan. Yorùbá tóbi púpọ̀ ni, Yorùbá lágbára púpọ̀. Ẹ̀yin àáfàá mọ̀nàfìkì Ìlọrin, ẹ̀yin ìbẹ̀sùjàmbá Ìlọrin, tẹ́ ẹ pera yín ní ẹrú Fúlàní, tẹ́ ẹ ní Fúlàní ni yín, ó yẹ kó ti sú yín, kó ti rẹ̀ yín pé n tí ẹ ti ń ṣe láti àìmọye ọdún kógo Yorùbá kó lè run nílọrin, ó tún ń dàgbà sí lójoojúmọ́ ni. Ẹnìkan ṣoṣo òun ló dojúkọ yín, ta lọ lọ́hùn nìkan ṣoṣo òun ló dojúkọ yín. Àti gèlè tíyàwó yín fi ń su tó fi ń sọ ìkòkò lórí iná, òṣùká tíyàwó yín fi ń sọ ìkòkò lórí iná, ó di iṣẹ́ gbé lórí.
Tẹ́ ń wá Ta lọ́lọ́run kiri. Ta lọ́lọ́run nìkan nìyẹn o. Gbogbo àṣírí irú yìí táwa mọ̀ tán tó bí ẹ̀yin, ṣùgbọ́n wọ́n ní ibi gẹ̀rẹ̀jẹ̀ là á bá gbà. Àwa náà á ti dáyé ó tójọ́ méjì, ó tójọ́ mẹ́ta. A sì mọ ìlú Ìlọrin. Mo máa ń sọ ní gbogbo àsìkò, àwọn àṣírí tá a mọ̀, tá a gbà lọ́wọ́ àwọn ẹni bí ẹni, àwọn ìyá, àwọn bàbá, àwọn ẹni iyì, àwọn ẹni ẹ̀yẹ tán jẹ́ ọmọ Ìlọrin, òun ni àwa ò ṣe máa fún wọn ní ọ̀wọ̀ àti àpọ́nlé tó yẹ ní gbogbo àsìkò. Ni mo ṣe máa ń yà á wípé bá a bá ń sọ̀rọ̀ àwọn àáfàá, àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn onímọ̀, àwọn ọlọ́pọlọ pípé, wọ́n sondo sílùú Ìlọrin tán jẹ́ ọmọ Ìlọrin. Ṣùgbọ́n ẹ̀yin àtọ̀húnrìn wá, ẹ̀yin ọmọ àlè, ẹ̀yin bó bá lè tú kó tú, ẹ̀yin tó bá lè dàrú kó dàrú, ẹ̀yin tó bá lè fọ́ kó fọ́, àwa ò ní jẹ́ kí ìjọba ìpínlẹ̀ Kwara kó dàrú, a sì ní jẹ́ kí ìjọba àpapọ̀ kó má fi ẹ̀dọ̀ lórí òróǹro. Ìjọba ìbílẹ̀ Kwara àṣe ìlàlá kan ṣepo n tó bá wọ́ nínú ètò wọn làwa ò sọ. A kì í ṣe jàgídíjàgan, a kì í ṣe adàlúrú. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbépò yẹnu, ẹ dákun, ẹ bá bẹ àwọn àáfàá o, àwa ń bẹ̀ wọ́n o. Ọba Solomoni ni Yínká TNT ni, ọmọdé ni yín, ẹ lọ jókòó. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ó kọjá ọgbọ́n orí yín, ó kọjá òye àti ìmọ̀ yín. Ẹ ṣe mí sọnù lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run. Ẹ ṣe mí sọnù lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run. Àwa ọmọ káàárọ̀ oòjíire àbẹ nìkankan láyé lẹ́yìn Ọlọ́run Olódùmarè àti àwọn tí Elédùmarè kó òpó ilé ayé lé lọ́wọ́ lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run, àwọn táwa ń bẹ̀ nìyẹn. Ṣùgbọ́n àwọn rédèrèdè, àwọn rándanràndan, àwọn ẹni òórùn, àwọn ẹni tó pé tẹ́ ẹ bá sí kọ́ńbọ̀ọ̀dù wọn nínú yàrá wọn, òórùn ò ní jẹ́ kẹ́ ẹ lè jẹun. Àwa ò bẹ̀yìn o. Múrí ní Bàrígà, béèyàn ò bá tiẹ̀ wá jẹ́ òmùgọ̀ akíndanidání, èèyàn ṣe máa ń jẹ́ ààrẹ ògo ìlú kan. Ta ló lè sọ pé olówó lòun láyé? Òmùgọ̀, akíndanidání, aláìnímọ̀, aláìnírò, òpònú ló lè ní ibi tó ń bá dé lónìí, owó tó ń ní ó ti tó ń jẹun. O ò tí ì kú, o ò tí ì rí gbẹ̀yìn ẹ, o ò tí ì mọ tí ó ṣẹlẹ̀ lọ́la. Wọ́n wá ń pè ẹ́ ní ògo odindi ìlú Ìlọrin. Wọ́n ní pírẹsidẹ́ǹtì ẹ̀dì pàǹpápọ̀ lórí ẹnìkan ṣoṣo, Ta lọ́lọ́run, ojú òsì tì yín. Àwọn kan tó wá ń gbèpò yẹnu àwọn àfáà pé Ta lọ́lọ́run yóò padà sílé tó bá ti dé, tàwọn ní ó ṣe, kò lè ṣe tiyín. Àfi ẹ̀yin lẹ́ ń ṣe ti Ta lọ́lọ́run o. Gbogbo ẹ̀yin àfáà tẹ́ gbé Ta lọ́lọ́run lọ sílé ẹjọ́, ẹ̀yin lẹ́ ń ṣe Ta lọ́lọ́run, ẹ̀yin lẹ́ ń ṣe titi ẹ̀. Òun ọ̀nà jìbìtì tẹ́ fi ń lu àwọn èèyàn, ọ̀nà ọ̀rọ̀ àti ẹ̀tàn tẹ́ fi ń lu àwọn èèyàn, òun ni Ta lọ́lọ́run sí aṣọ lójú ẹ̀ fún gbogbo ayé. Gbogbo ẹ̀yin àfáà tẹ́ ń jáwé, tẹ́ ń wagbò, tẹ́ ń lọ sí Mushin, tẹ́ ń lọ ra nǹkan ìṣẹ̀ṣe, Tẹ́ ń lọ ra ewé, tẹ́ ń lọ ra orí eku, tẹ́ ń lọ ra odindi ejò, tẹ́ ń ra alábàáhùn, àtẹ̀yin tẹ́ ń lọ sébùté èrò, àtẹ̀yin tẹ́ ń lọ sí Bòńbàtà, àtẹ̀yin tẹ́ ń lọ sóyìnbó lágége ní káàkiri, tẹ́ ẹ pera yín láàfáà, olè ní oníjìbìtì ní, àṣírí yín ò sì lè bò mọ́ gbogbo ṣe ń jẹ́ ti Ọlọ́run. Àyàfi tẹ́ ẹ bá jáwé, tẹ́ ẹ já egbò, tẹ́ ẹ sì lu atare. Torí ọmọ tó bá sọ lẹ́nu, ó sọ àpò ìyàkọ́ ni. Ẹ̀yin láwọn bàbá yín ò dáa, ẹ̀yin ní táwọn bàbá yín ń ṣe ò dáa, tí wọ́n dẹ̀ ń ṣe tí ò dáa yẹn lẹ́yìn fi ń gbélé ayé, lẹ fi ń rí ayé yín lò nírọ̀rùn. Tó bá wá jẹ́ pé ẹbọ táwọn bàbá yín ṣe, tẹ́yìn sọ wípé àwa ni ẹlẹ́bọ, tó bá yẹ pé bàbá tí ń ṣe ẹbọ o, ẹ tún jẹ́ nǹkan mọ́ nínú ayé o. Àyàfi tó bá jẹ́ pé n tí ẹ̀ ń lò, agbára tẹ́ ń lò, bàbá yín ò rúbọ àbí kó ṣètùtù, àbẹ́yìn fúnra ara yín ẹ̀ rúbọ àbí ká ẹ ṣètùtù lẹ́fìrì. Tó bá jẹ́ pé ẹ̀ ń rúbọ, ẹ̀ ń ṣètùtù torí ẹbọ, kódà nínú Bíbélì Ọlọ́run ló béèrè ẹbọ lọ́wọ́ Kéènì àti Ébẹ̀lì o, nígbà tí Kùránì ò tiẹ̀ tíì sí rárá. Ló fi jẹ́ pé ntẹ́ ẹ bá kà nínú Bíbélì náà lẹ́ẹ̀bá nínú Kùránì. Àwọn tí wọ́n design ẹ̀ tán gbé ètò yẹn kalẹ̀, ó yé wọn, ṣùgbọ́n ajá ti ṣẹ́jú, ojú ti là, ojú ti rà, gẹ́gẹ́ bí àwọn ọmọ ìyá mi Ègùn, wọ́n ní ojú ti rà, ojú ti là, afẹ́fẹ́ ti fẹ́, àti rí fùrọ̀ adìẹ. Mo wá rọ gbogbo oníṣẹ̀ṣe ìpínlẹ̀ Kwara àti gbogbo ẹ̀yin tí Elédùmarè bùkún, lọ́la wọn ò gbọ́ ẹjọ́ Ta lọ́lọ́run nílọrin. Mo rọ̀ wá, ẹ jẹ́ ká túyáyá, ẹ jẹ́ ká túyàyà lọ sí ilé ẹjọ́ tí wọ́n ó ti gbọ́ ẹjọ́ Ta lọ́lọ́run ní ọ̀la. Mo bẹ̀ gbogbo ọmọ káàárọ̀ òjíire, gbogbo ẹ̀yin tí Elédùmarè bùkún, ẹ gbìyànjú, gbogbo ẹ̀yin tí Kwara State pápátá, gbogbo ẹ̀yin tọ̀ṣun, gbogbo ẹ̀yin tọ̀yọ́, gbogbo ẹ̀yin tògùn, gbogbo ẹ̀yin tèkìtì, gbogbo ẹ̀yin tòǹdó, gbogbo ẹ̀yin tí Kwara. Ìkọ́ ìkọ́ bálá, ìkọ́ ayé ò ní kọ́ yín. Ayúnlọ àyúnbọ̀ báyìí lọ́wọ́ ló lọ sẹ́nu. Ẹ lọ rí, ẹ bọ̀ rí o. Ẹ jẹ́ kí gbogbo wa ká ṣe àtìlẹ́yìn fún Tani Ọlọ́run tó bá ti di ní ọ̀la ní ìlú Ìlọrin. Ntí adájọ́ bá sọ, àá gbọ́. Bí iṣu ṣe kú tí ọ̀bẹ ṣe bẹ́, gbogbo ẹ̀ là á gbọ́ tó bá ti di ní ọ̀la. Ṣùgbọ́n ká yé gbé ìròyìn tí ò lẹ́jẹ̀ káàkiri ẹ̀rọ ayélujára bí ajere. Mo rọ gbogbo ẹ̀yin ọmọ ìyá mi, gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire tẹ́ ń ṣètò lórí ẹ̀rọ ayélujára tẹ́ wà nílùú Nàìjíríà níbí, ẹ jọ̀wọ́ ẹ jẹ́ kí gbogbo wa jọ péjú nílọrin lọ́la, ká tún jọ wo ẹ̀sín àti àbùkù èyí tí àwọn àáfàá onídọ̀tí, àwọn àáfàá onídọ̀tí tí wọ́n kóra wọn sí. Mi kì í fẹ́ sọ̀rọ̀ lórí èèyàn torí ń tá a nílẹ̀ a lè sọ tán lógún ọdún tí ò sì ní jọra wọn rárá. Èmi èsì fẹ́ ẹni tí ì ṣe ẹni àpọ́nlé tó jẹ́ ẹni ilẹ̀, èmi a máa wò ó gẹ́gẹ́ bí ẹni ilẹ̀. Àmọ́ tẹ́ bá ti ń polongo ẹ̀, tẹ́ ń sọ̀rọ̀ rẹ̀, tẹ́ ń polúkọ ẹ̀ bí ìgbà tẹ́ fẹ́ gbèyàn sókè ní, ẹni tí Ọlọ́run bá ti gbé wálẹ̀, ẹ̀dá kan ò tún lè gbé sókè mọ́. Àwọn tí wọ́n di pàǹpá lórí Ta lọ́lọ́run, wọ́n ti dẹni ilẹ̀. Ẹ̀yin ẹ̀kọ́ lẹ̀ kọrúkọ mi tì í, ẹ̀kọ́ lẹ̀ kẹ́ kọrúkọ mi tì í. Àwọn tó mọ̀ mí mọ̀ pé ní tí mo bá sọ òdodo ni.
Ẹni mo bá sọ̀rọ̀ fún kó gbọ́ kó gbà, ṣùgbọ́n mo máa ń fẹ́ kí n sọ̀rọ̀ fún èèyàn kó gbọ́ kó má gbà, torí gbà yẹn ló máa yìn mí láwo. Ọlọ́run Olódùmarè ló jẹ́ nǹkan kan o, àwa ò mọ nǹkan kan o, ọmọdé ni mí o. Ṣùgbọ́n gbogbo ń tọ́ ọba ní ọ tó láyé, má jẹ́ ká ní Ọlọ́run ó dà fún ọ o. Má jẹ́ ká sọ pé Ọlọ́run ó dà fún ọ o. Má jẹ́ kémi fẹnu mi sọ fún ọ pé Ọlọ́run ó dà fún ọ o. Torí gbogbo àkábá, mọ́darí kan, àṣegbé tẹ́ ń ṣe kò ràn Ọlọ́run. Gbogbo àwọn iṣẹ́ burúkú tó kún ọwọ́ ẹ̀yin àfáà yìí kò ràn Ọlọ́run. Ẹ̀ẹ́kẹsàn ẹ jẹ́ wá sínú Ifá kẹ́ wá kọ́ ìmọ̀, ẹ jẹ́ wá sínú Ifá kẹ́ wá kọ́ òye, kẹ́ wá kọ́ ní tí wọ́n ń pè ní ìjìnlẹ̀, yàtọ̀ sí jìbìtì tẹ́ ẹ gbé dání. Ẹ wo orúkọ yín lórí social media káàkiri. Ṣé Faruku ni kò níyì mọ́, Múrí Bàrígà ni ó ti dẹni ilẹ̀, Àlùfùlání ni wọ́n ló ní jìbìtì ni, gbogbo ẹ̀ là ń rí táwọn àáfàá ẹgbẹ́ yín sọ. Oníkíjìpá ó ní tó bá fẹ́ ráyé lò ó kẹ̀yìn sọ́lọ́run ni, ó kọ́kọ́ ṣiṣẹ́ aburú. Iṣẹ́ aburú tẹ́ fi kọ́ àwọn ọmọ òun náà ni wọ́n ń lò lónìí, nírú àwọn onígèlè dọ̀tí àti irú yín tẹ́ ti fi ọ̀nà jìbìtì kó ọrọ̀ jọ, tẹ́ fi wá tí ẹ fi wá rò wípé àwọn aráàbù wọn ó ṣàánú yín, wọn ò lè ṣàánú yín. Ẹ ní ìmọ̀ wọn. Lájọ tẹ́ ti délé ayé, ẹ̀yin rí ọmọ aráàbù kó bú pọ̀nrímọpọ́n bàbá ẹ̀, kó fọwọ́ òsì júwe lé bàbá ẹ̀. Bẹ́ẹ̀ iṣẹ́ aburú tó pọ̀ jù láyé ó ń bẹ ní Saudi. Àwọn ń bo àṣírí tiwọn lẹ́ẹ̀ ṣe ń rí ẹ̀yìn kàábà ẹ̀ lè rínu rẹ̀ láéláé. Àwọn sì ń rínu rẹ̀ o, wọ́n mọ tó wà ń bẹ̀. Níbi tí ẹ gọ̀ sí, tẹ́ ẹ ya dìndìnrìn sí, tẹ́ ẹ ya òpònú sí, tẹ́ ẹ ya kí dánidání sí, tí ẹ wá ìmọ̀. Òpònú kan ń sọ lánàá, ó ní Ifá tó ní fọ́lọ́wà tó Ronaldo, ṣé ó ní fọ́lọ́wà tó Messi? Ẹ gbọ́ irú ọ̀rọ̀, àwọn èèyàn sì jókòó. Tẹ́ ẹ bá wo ẹni tó ń sọ̀rọ̀ yẹn, ẹ rí i pé ẹni ànù pátápátá ni, kò wúlò nínú ayé, kò sì lè jẹ́ nǹkan kan mọ́. Àyàfi tí kò bá jó ẹbu kó fà wọ́n la. Tó o bá ti ń já ewé, tó ń gún ewé báyìí lójú ọlọ, tó ń fọṣẹ kó tó lọ́ fi ń wẹ̀, o ti ń ṣe ìṣẹ̀ṣe. Tó o bá ti lọ já ẹ̀fọ́, torí Ọ̀rúnmìlà ló fún gbogbo ewé lórúkọ. Olúbíkin ọ̀sán ìbíkin, Olúbíkin ló fún gbogbo ewé lórúkọ. Tó o bá ti wá lọ já ewé Olúbíkin, tó o wá ṣe lọ́bẹ̀ tó jẹ́, o ti jẹ ìṣẹ̀ṣe. Ṣùgbọ́n mi tí ì rí yìí tó pọ̀lú ẹ pé tó wá nígbà tó ń dé Mẹ́kà o, táwọn bá fẹ́ jẹ́, táwọn bá ti sí Kùránì báyìí, ó ti di oúnjẹ fáwọn. Inú ilẹ̀ yìí náà lóúnjẹ tán jẹ ti ń jáde. Ṣẹ́yìn rò pé ilẹ̀ wà ń bẹ̀ lásán ni? Ilẹ̀ náà lórúkọ. Ẹ lè gbin iṣu síbì kan kó má wù, ẹ lè gbìn síbì kan tó máa so èso gidi, ẹ lè gbin àgbàdo síbì kan kó má wù, ẹ máa gbìn síbì kan máa so èso gidi. Ẹ̀yin ọmọ yẹn kú ò nídìí ìdò, eré ọmọdé lẹ̀ ń ṣe lórí ẹ̀rọ ayélukára.
Oní Ronaldo só ní followers tó Ifá? Ìwọ ò mọ̀ pé gbogbo àgbáyé pátápátá Ifá ni. Ìran tó ṣẹ̀wọ̀ gangan tó sọ̀rọ̀ yẹn, Ifá ni. Torí pé ẹ ti sọ lẹ́nu, ẹ rántí ilé mọ́. Báwọn ọmọ yín gan ò ṣe tún rántí yín mọ́ lọ́la. Ẹ̀yin ti sọ, ẹ ti sọ lẹ́nu, ẹ ti sọ àpò ìyàkọ́ títí táwọn àlejò tẹ́yìn ń pè tán fi wá jọba lé yín lórí, bí ẹ ṣe jọba lé Àfọ̀njá lórí títí dè ní Nílọrin. Tẹ́ẹ̀ ní níbùjókòó, tẹ́ẹ̀ ní níran, tẹ́ẹ̀ ní ní orírun. Mo ṣe kìlọ̀kìlọ̀ fún yín lónìí pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Elédùmarè lórí Ta ni Ọlọ́run pé kẹ́yìn àáfàá Ìlọrin kẹ́ ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹjọ́ tó bá ti wà ní kóòtù, a kì í tún dá sí ọ̀rọ̀ náà mọ́. Òun ni mo fi rọ̀ yín pé kí ẹ dákun, kẹ́ ẹ jẹ́ ká ṣe ní ìtùbínùbí, ẹ jẹ́ ká ṣe ní ìtùbínùbí, ẹ jẹ́ kí a ṣe ní ìtùbínùbí, ẹ jẹ́ kí a rò ó ká tó máa ṣe. Nǹkan tí mò ń sọ fún ẹ ni pé mú wáyà kìíní fún mi, charging point kìíní yẹn ni kó fún mi. Ètò Igi Ọ̀pẹ òun lẹ̀ ń gbọ́ lórí ẹ̀rọ ayélukára. Mo rọ̀ yín, ẹ bá mi máa share program yìí, ẹ máa bá mi comment, ẹ máa bá mi like, ẹ máa bá mi pín, torí pé ètò tó máa ṣe gbogbo ọmọ káàró òjíire láǹfààní ni. Mo wá rọ orí kọ̀ọ̀kan wa wípé Ta lọ́lọ́run wà nílé ẹjọ́ lọ́la. Ẹ jọ̀wọ́, ẹ bá mi túyáyá, ẹ bá mi túyàyà, kájọ lọ ṣe àtìlẹ́yìn fún, kájọ lọ ṣe àpọ́nlé fún, kó rí wa wípé lóòótọ́ àti lódodo òun ni a wà lẹ́yìn òun, kì í ṣe lórí ẹnu lásán. Bógo ṣe ń jẹ́ ti Olódùmarè lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin alátìlẹ́yìn tí ẹ̀ ń ṣe gudugudu méje yàyà mẹ́fà lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run, aburú ò ní ṣe yín o, kò sì ní ṣe ẹ̀mí yín. Bógo ṣe ń jẹ́ ti Elédùmarè, ibi rírí jẹ rírí mu yín kò ní dí. Àbùdí ń tolókun, àbùdí ń tọlọ́sà, ọ̀nà ò mọ̀ là fún yín. Bógo ṣe ń jẹ́ ti Elédùmarè. Ní ibi tí màá fi àdàgbà ètò tí òní rọ̀ sí òun rèé. Tó bá tún di ní ọ̀la, bógo ṣe ń jẹ́ ti Elédùmarè, èmi náà lẹ́ẹ̀tún bá o. Ó ṣeé ṣe kó tún wá jẹ́ lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run náà ni a máa fi bẹ̀rẹ̀, torí gbogbo bó bá ṣe lọ ní ọ̀la, bí iṣu ṣe kú, gbogbo ẹ̀ la ó sọ tó bá ti di ní ọ̀la. Àmọ́ kí n tó máa lọ.
Ìwọ̀n ò kẹsàn má ṣe lè fàmì sórí ọ̀rọ̀ tó dùn, olùkọ́ ò kẹwì. Kí ni sílébù? Olùkọ́, ẹ má gbàgbé. Kí ni 27 olùkọ́ ò kẹtùn sọ? Àti wípé ẹnu àgbàlagbà ló fi ti ń gbó. Olùkọ́, ẹ dákun dáàbọ̀ kẹwúre.
Tó gbogbo ọmọ káàárọ̀ òjíire, láìpẹ́ láì jìnnà a ó bọ́ sí orí ètò ní pẹrẹu. Bá a ṣe kọ́ wa ní ẹ̀kọ́ Yorùbá tí gbogbo àwọn ọmọ wa tán ṣe máa mọ̀ ọ́ kọ, tán ṣe máa mọ̀ ọ́ kà, tí orísun wa ò ṣe ní parun títí ọ̀la tẹ́ẹ̀tún ní àǹfààní àti gbọ́ mi. Mo kí wa pé ire lójú owó rí, àyúnlọ àyúnbọ̀ báyìí ni ọwọ́ ń yọ ló nà sẹ́nu. Ire lójú wa ò mọ̀ rí o, àmọ́ lọ rí, àmọ́ bọ̀ rí, ikú ayé ò ní kọ́ wa. Ó dàbọ̀, ó dọ̀la.